Ní níṣẹ́kù rẹ̀ má ṣe dúró tẹ̀mọ́, má ṣe dúró pẹ̀mọ́, mara sekeli kapaparike yekele. Out in the mighty name of Jesus. Òyà gbogbo ẹ̀yin ẹ̀mí kẹ́mi nínú ìránṣẹ́ yìí jáde.
Fi mí lẹ̀, mi ò ní jáde.
Ẹ́ mò ń gbọ́. Óyá, gbogbo ẹ̀yin ẹ̀mí àìrí, ẹ̀yin ẹ̀mí tó ń bẹ nínú ọmọkùnrin yìí tó máa ń rìn bí ẹni máa kú, tó fi máa tọ́jú owó mọ́tò sápò tá a fẹsẹ̀ rìn láti Ìdúmọ̀tà títí dé Yànà Sọ̀nà, ó yẹ máa jáde, ẹ máa jáde. Eléyìí dàbí pé kò ràn yín. Gbogbo ẹ̀yin ẹ̀mí kẹ́mi, ẹ̀mí jẹun kó kú tí ìwọ nìkan fi máa ń dájọ́ odidi dèríkà ráìsì mẹ́rin nínú ẹkọ́nọ́mì táwa yìí, ó yẹ jáde, ẹ jáde. Ẹ fẹ́ lágídí àbí?
Ẹ fi mí lẹ̀, mi ò ní jáde.
Ta ni ẹ́?
Àwa lẹ́jọ́ ni.
Ẹ̀yin lẹ́jọ́ ni ààwẹ̀ dùn. Ẹ gbà pé wòlíì tèmi gan sọ lórí ó yà wòlíì. Mo bọ̀. Lẹ́jọ́ ni, lẹ́jọ́ ni, níbo? Níbo? Mo ń bọ̀. Ah. Ó sá lọ, ó rò pé ó escape. Ah. Ó dà, fún mi dànù. Bíọ́dún, ìwọ́dà, èmi ń ṣe deliverance, ó jẹ́ káwọn lẹ́jíọ́nì yẹn escape mọ́ mi lọ.
Mi ò lè jẹ́ kẹ́ nà mí pa náà, ẹ̀jẹ̀ wa nà mí, ẹ̀ nà mí fún kíni?
Ìwọ kọ́ lèmi ń nà, àwọn lẹ́jíọ́nì inú ẹni mo bá wí.
Lẹ́jíọ́nì kọ́ lẹ̀ nà, èmi lẹ̀ nà. Ẹ fẹ́ pa mi ni. Mi ò dúró, mi ò dúró, mi ò ṣe mọ́.
Gbóná lọ. Tètè padà síbí kó o jẹ́ kí n lé wọn jáde jẹ́jẹ́.
Èmi lẹ̀ ń nà, èmi lẹ̀ ń nà, kì í ṣe lẹ́jíọ́nì.
Ẹ̀ẹ́n, a ti jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Abẹ́ta kó o tètè padà wá ń sìn kó o jẹ́ lé wọn jáde. Bí bẹ́ẹ̀ kọ́, màá fọlọ́pàá gbé ẹ. Tí n bá rí ẹ mú, màá arrest bàbá àti màmá ẹ, wọ́n á produce ẹ fún mi. Mo gbọ́dọ̀ deal pẹ̀lú wọn.